Wọ́n fẹ́ yan Àgbàlá Gabriel jẹ ni o, nítorí pé pásítọ̀ yẹn dákẹ́, kò sọ̀rọ̀, ó fa gbogbo wọn lé Ọlọ́run lọ́wọ́. Wọ́n wá rò wípé bóyá pásítọ̀ yẹn gọ̀ àbódìdì rìn. Wọ́n wá fẹ́ yan pásítọ̀ yẹn jẹ láti wípé wọ́n lọ kọ petition mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lórí pásítọ̀ yẹn lóṣogbo. Kí ló dé? Pásítọ̀ yìí gọ́gọ́gọ́, Àgbàlá Gabriel gọ́gọ́ ló yẹ kó sún Muyideen. Yes, Àgbàlá Gabriel, Àgbàlá gọ́gọ́ ló ní right láti arrest Muyideen. Eré àdúgbò defamation of character tí Muyideen ṣe fún Àgbàlá Gabriel ni. Eré àdúgbò defamation of character tí Muyideen ṣe fún Àgbàlá Gabriel. Àwọn pílẹ̀ gbogbo ẹni kọ̀ọ̀kan. Ẹ wọ́n lọ kọ petition ọ̀nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lórí pásítọ̀ yẹn. Torí pé pásítọ̀ yẹn dákẹ́, ó ń wò yín níran. I stand with Àgbàlá Gabriel. Justice for Àgbàlá Gabriel. If you want to join this justice for Àgbàlá Gabriel, gbogbo kóòtù tó bá lọ pátá máa wá mẹ́. Gbogbo kóòtù tó bá lọ máa wá mẹ́. Àdè máa gbé placard dání, cardboard dání, a máa kọ "Justice for Àgbàlá Gabriel". Torí ìyànjẹ lélẹ́yìí o. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká gbà o, ẹ má jẹ́ ká gbà o, ẹ má jẹ́ ká gbà o. Ìyànjẹ burúkú rẹ o, ìyànjẹ burúkú lélẹ́yìí o, ìyànjẹ ni o, wàláhì ìyànjẹ ni. Ha ha, àwọn àfa Fọlọ́nṣọ́, mo rí fídíò yìí, wọ́n send fídíò yìí sí mi, ẹ̀ ń sọ̀rọ̀ sí mi, ẹ̀ ń sọ pé yẹn, ah, ọmọ yẹn kinní kan ìgbà kan. Ó bàjẹ́ gan Fọlọ́nṣọ́ o, ó bàjẹ́ o, ó dẹ̀ mọ̀ mí o, ó dẹ̀ mọ̀ mí o. Njẹ́ ò lè máa tẹ́jọ́ béèrè eré ọwọ́ Fọlọ́nṣọ́? Ìjọ wo lè máa tẹ́jọ́ bẹ̀rẹ̀ eré ọwọ́? Ó bàjẹ́ gan o. You are very very stupid, Fọlọ́nṣọ́. Ó bàjẹ́, yes, ó bàjẹ́ gan. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká tẹ̀ dúró náà, ẹ jẹ́ ká tẹ̀ serious. Èèyàn, èló ni owó Fọlọ́nṣọ́, àfa Fọlọ́nṣọ́? Èló lówó rẹ̀ níbi ilẹ̀, níbi ilé tí wọ́n kọ́ fún ìdí nìyẹn? Èló lówó Fọlọ́nṣọ́ ń bẹ̀? Ẹjọ́ tó yọ Ọlọ́run, èló lówó ajígí níbẹ̀? Ah ah, inú yàn jẹ́ burúkú wọlé lẹ́yìn. Ah, ó fẹ́ yọ pásítọ̀ yẹn jẹ́ lélẹ́yìn náà. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ wà everywhere, this is the time to stand o. Ẹjọ́ tó yọ Ọlọ́run, please, we need to stand. Yes, I stand with Àgbàlá Gabriel. Wọn àbòsí ló fi ṣe fún pásítọ̀ yẹn. Wọ́n fẹ́ jẹ́ kí pásítọ̀ yẹn, wọ́n fẹ́ jẹ́ kó ṣubú, wọ́n fẹ́ gbé ṣubú. Ìlara tẹ̀m̀bẹ̀lẹ̀kún, wọ́n fẹ́ jẹ́ kí pásítọ̀ yẹn gbérí mọ́, wọ́n fẹ́ kí pásítọ̀ yẹn gbérí mọ́. Àdẹ̀ nígbà we stand with Àgbàlá Gabriel. Any place tó bá lọ, anywhere, a máa gbé cardboard dání báyìí, a máa gbé cardboard dání pé "Justice for Àgbàlá Gabriel." Ìyànjẹ́ lélẹ̀, ànígbà. This is cheating. Yes, this is cheating. Ìyànjẹ́ ni, ànígbà o, ànígbà. Ah ah, torí pé pásítọ̀ yẹn dákẹ́, kò sọ̀rọ̀, ẹ wá rò pé gọ̀, ẹ rò pé dìdì rìn. Wà lọ kọ petition mẹ́rin lọ́sọ̀gbọ̀. Ẹ ẹ ẹ ó yá, let's go there. Pásítọ̀ yẹn kọ́ ló ní right láti sún Muyideen. Ló ń ṣe yín gbogbo ẹ tẹ́ lọ sún pásítọ̀ yẹn. Èlé lówó yín níbi ilé tọ́kọ fún Muyideen? Ẹ sọ yẹ owó yín bẹ̀. Now stupid people. Justice for Àgbàlá Gabriel. Justice, please. Má jẹ́ ká sùn o. This time to stand for Àgbàlá Gabriel because pásítọ̀ yìí ń ṣe dáadáa. Pásítọ̀ yìí ó ń ṣe dáadáa dáadáa. Tí pásítọ̀ yẹn ṣe kò níye. Ah ah, ẹ tó wá ṣe dáadáa tó báyẹn, ẹ wá rí kankan tẹ́fẹ́ fi sán àfàbúrú. Ṣé bó lè ṣe fún Muyideen ni? Èyí ṣe máa ń ṣorí dáhùn báyìí. Ṣáwọn ẹ̀dẹ̀ máa ṣorí mọ́ báyìí? Àwọn èèyàn ò lè ṣorí mọ́ torí orí ló ṣe fún pásítọ̀ yìí sí, orí ló ṣe fún Muyideen, ó ti ṣorí dáràn. Kí ló máa jẹ́ kí èèyàn ṣorí dáràn? Ẹ wá fẹ́ yan pásítọ̀ yẹn jẹ torí pé ó dákẹ́. Àwa ò ní gbà, a ò ní gbà. Confirm là ń sọ fún yín. Ẹ gbàgbé ẹ. Any place ẹ bá lọ, a máa dúró sí pásítọ̀ Àgbàlá Gabriel. Justice for Àgbàlá Gabriel, no matter what. Kí ló dé? Irú ìyànjẹ òṣìwò nìyẹn? Ìyànjẹ burúkú wo nìyẹn? Ara ọ̀kan tá à ń sọ nìyẹn. Ara nǹkan táwọn ọ̀dọ́ náà fi protest nìyẹn. Àgbà ìyànjẹ láàyè. Anybody máa ń yan anybody jẹ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ìyálájé courtroom sọ. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká kọ́ gbọ́ nǹkan tí Ìyálájé courtroom sọ náà. Ẹ jẹ́ ká gbọ́.
Àwọn àáfàá ìsọnù, wọ́n ti kọ petition mẹ́rin, wọn ò gbé dúró lọ́yọ̀ọ́ State. Wọ́n kọ petition lọ sí Òṣogbo. Wọ́n fẹ́ dá ìjà ìsìn sílẹ̀ láàrin Christian and Muslims ni. Ẹ bá mi bèrè lọ́wọ́ Ajígini pé èló lowó ẹ̀ nínú owó tí gbogbo wa dá tá a fi ṣe ilé yẹn. Ẹ bá mi bèrè lọ́wọ́ Fọlọ́run ṣọ́ọ̀ṣì yìí kì í sọnù pé èló lowó ẹ̀ bẹ́ẹ̀, èló lowó ẹlẹ́hà wọn bẹ̀, èló wo lowó màlíìkì wọn bẹ̀, èló lowó Wọn bẹ̀ ní mọ́ṣáláṣí wọn.
Fọlọ́runṣọ́, Fọlọ́runṣọ́, ó ti bú mi o, ó bú mi. Èmi ló dẹ̀ ní right láti bú ẹ báyìí. Ìwọ náà ti bú mi, so ó ti bú mi, èmi náà máa bú ẹ, àjọ máa gbára wá kò ní. Ṣùgbọ́n Fọlọ́runṣọ́, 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 ọmọ burúkú ni ẹ, ọmọ aláìlẹ́kọ̀ọ́ ọmọ ni ẹ. Fọlọ́runṣọ́, èló lówó bàbá bàbá ẹ níbi ilé Muyideen? Èló lówó tó dá, Fọlọ́runṣọ́? Èló lówó tó dá níbi ilé Muyideen? Èló lówó yín bẹ́ẹ̀? Ẹ̀sùn petition mẹ́rin, owó tẹ fẹ́ ná sórí petition yẹn, why ẹ ṣe lè kó fún Muyideen? Ó yẹ kẹ́ kó fún Muyideen ni náà. Why tẹ kò fẹ́ waste owó dànù? Muyideen doesn't have case. Yes, máa play gbogbo àwọn bíi tí ọmọ àlè burúkú Muyideen yẹn tó ti defame Àgbàlá Gabriel ní kọ̀ọ̀kan. Ẹ jẹ́ máa gbọ́ Ìyálájé lọ. Iṣẹ́ ìwọ tó wọ́n fẹ́ stand, if you want to stand with Àgbàlá Gabriel, you can get in touch with me. You can get in touch with me. You can message me on WhatsApp. Yes, we will stand together. Any place tó bá gbé lọ, a máa dúró tán. A dẹ̀ máa wọ everywhere tó bá lọ, a máa wà ń bẹ̀. Ẹ gbàgbé ẹ̀. Àgbàlá Gabriel must not fall. This is cheating. Ìyànjẹ lélẹ́yìí, a dẹ̀ nígbà.
Kó sọ fún wa ká dá padà tí wàhálà fi wá pọ̀ tó báyìí nítorí aṣọ́rí. Ipa tí Oríyọmí Hamzat kó nínú wàhálà tó wà nílẹ̀ kì í ṣe kékeré o. Àwọn tó jẹ́ pé ìròmì tó wà nínú odò ni, nítorí tí ò bá rí Àgbàlá Gabriel gẹ́gẹ́ bíi wípé àwọn jọ ń ṣorogún òwò, gẹ́gẹ́ bí ẹni tí òun rò bóun lè gbé ṣubú lọ́jọ́ kìíní àná. Mo sọ fún yín, bọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, no matter what, wàá gbìyànjú láti parí ẹni gẹ́gẹ́ bíi wípé ẹgbẹ́nu sí máìkì tó láyé mọ̀ ẹ́ sí. Ó ní gbogbo tó bá ń ṣe yín, ẹ máa gbé e bọ̀, á bá yín yanjú ẹ̀. Ṣùgbọ́n ò yanjú ẹ̀, ó fún ẹ̀lẹ̀ ni ó ṣàbò.
Ṣẹ́rí, lóòótọ́ wọ́n fẹ́ sọ kínní ìdí ìjà ẹ̀sìn ni o, wọ́n fẹ́ sọ di ìjà ẹ̀sìn, but lórí ọ̀rọ̀ yìí, I stand with Christians. Christians are my brothers. I stand with Christians, yes. Kí gbogbo mùsùlùmí ayé kọ́ lọ tò sáwọn afáyẹn lẹ́yìn, máa tó sẹ́yìn Àgbàlá Gabriel billahi azim, torí pé wọ́n fẹ́ yàn jẹ ni. Kí gbogbo Christian ayé kọ́ lọ tò sẹ́yìn, kí gbogbo Muslim ayé kọ́ lọ tò sẹ́yìn àwọn afáyẹn, wàláhi tàláhi, máa tó sẹ́yìn Àgbàlá Gabriel, wàláhi tàláhi. Justice for Àgbàlá Gabriel yìí dẹ̀ rèé, a máa gbé lọ fà á. Ó dùn mí, wọ́n ti bá TikTok mi, wọ́n ti bá ní fún just 8 days. Lánàá tá à ń sọ̀rọ̀ nípa protest, mo lọ show fídíò picture kan bí ẹ̀jẹ̀, wọ́n wá ban ẹ̀ fún just 8 days náà. Àná wọ́n ban ẹ̀, wọ́n ní fún 8 days. Ah, kò sí wèrè, àjọ máa po lọ. A máa gbé justice for Àgbàlá Gabriel, a máa gbé lọ fà. Ẹ máa fọ́ ẹni kọ̀tẹ́ bá wà, a máa dúró tán bẹ́ẹ̀, a máa gbé plain card. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká mobilize ara wa. All the Christians, you need to stand up for your brother. Yes, Christian, you need to stand up. Yes, this is the right time, torí pé wọ́n fẹ́ yan pastor yẹn. They want to see that pastor ni o, because that pastor did not say anything. Torí pé pastor yẹn dákẹ́, kò sọ kọ́kọ́, wọ́n fẹ́ yàn jẹ wọn competition mẹ́rin. Kí ló dé? Lórí kíni? Ṣó pààyàn ni? Ó jalè ni?
Àbòsí nídìí ọ̀rọ̀ yìí, ó ṣe handing over fáwọn àáfàá sọnù, ẹ wá ń ródán látàbẹ́ ẹ̀yìn nu Ọlọ́run nu. Ṣùgbọ́n o, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé Àgbàlá Gabriel, igi tẹ́ ẹ fẹ́ kó wó ni kò ní wó. The issue we are having, ó lọ̀rọ̀ ẹ̀yin mùsùlùmí kan torí àwọn sọ pé gbogbo yín, ẹ̀yin mùsùlùmí alábòsí, ẹ̀yin mùsùlùmí ìkà, ẹ̀yin ọ̀bàyéjẹ́, at the end of the day, mo sì mọ̀ pé ẹ máa báyé mú
Mummy wa Ìyálájé, mummy wa Ìyálájé, tẹ bá sọ wípé gbogbo mùsùlùmí ìkà ni wọn, you have the right. Yes, you have the right to say that, because nǹkan tó ṣe yìí, in fact, is very sad, but gbogbo wa kọ́ ni àgọ̀ bí àwọn fọlọ́nṣọ́. Gbogbo wa kọ́ la gọ̀. Àwọn fọlọ́nṣọ́ yẹn gọ̀, wọ́n gọ̀ parí. Stupidity human being ni wọ́n. Eléyìí burúkú làwọn yẹn. Àwọn yẹn ń ṣe mùsùlùmí, wọ́n ń ṣe mùsùlùmí lọ́dọ̀ tèmi, wọn kì í ṣe mùsùlùmí, because okay, fọlọ́nṣọ́ àti Àdìgìní, ẹ sọ iye owó yín níbi ilé Muyideen, a máa ní káwọn èèyàn dá owó kọ́ dáwó yín padà fún yín. Ó yá, ṣẹ́ lówó níbi ilẹ̀ yẹn? Tẹ bá lówó níbi ilẹ̀ yẹn, a máa ní káwọn èèyàn dáwó kọ́ dá padà. Tẹ bá lówó níbi ilé tọ́kọ̀ yẹn, a máa ní káwọn èèyàn dáwó kọ́ dá padà. Ẹ yà wèrè ní? Kí ni problem yín gangan? Are you people foolish? Ẹ ṣe eré ni. Ẹ jẹ́ máa gbọ́ Ìyálájé lọ.
Muyideen jẹ ni. Ẹ lọ kọ sílẹ̀, you are going to lose woefully. Àbí tí kò bá sí Ọlọ́run mọ́ lórí ìtẹ́. Ẹni Muyideen tẹ́ ẹgbẹ́ pọ̀ yẹn, at the end of the day, ẹ máa sọ sí kọlọ́bọ ni. Ẹ fẹ́ ṣẹjọ́ nítorí tẹ́ bá wo ìran wọn lórí social media láwọn mùsùlùmí ìsọnù tá à ń sọ yìí, ìran wọn lórí social media yìí, bí nǹkan gbéra wọn lọ ní ẹjọ́ ni, bí nǹkan ṣàṣẹjọ́, kí wọ́n ṣẹjọ́, kí wọ́n ṣẹjọ́.
Ṣẹ́rí Fọlọ́nṣọ́, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń dójú ti mùsùlùmí, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń ba ìsìlámù lójú jẹ́, kò ní dáa fún yín. Ẹ bẹ́ẹ̀ ń ba ìsìlámù jẹ́. Fọlọ́nṣọ́, ẹ o ti jáde, o bú mi o. Fọlọ́nṣọ́, o bú mi, èmi àti àjọ máa búra wa ni. So ìwọ náà, ìwọ ti bú mi, so èmi náà ní right láti bú ẹ. Àjọ máa búra wa ni. O gbádùn, o sick gan o. Fọlọ́nṣọ́, o sick, o sick gan, o sick. Ẹ bẹ bá bójú ìsìlámù jẹ́, àwọn yẹn máa sọ̀rọ̀ sí ìsìlámù sí. Ah, irú ọmọ burúkú làwọn ọmọdé yìí náà o. Ẹ níbo làwọn wèrè ti ní nǹkan tó ń ṣe yìí náà? Ṣé inú àdìsí lọ́ọ́ ti rí abínú Kùránì? Ẹ ṣé èèyàn ti máa ṣoore kàǹgbákò ni? Àbí irú orí burúkú nílé yìí? Wọn competition against èèyàn lọ́nà mẹ́rin, kí ló dé? Láì pààyàn, láì ní jìbìtì, láì fàdíyà. Hey, imagine. Hey, wọ́n lẹ́yìn gbọ́ rí Ọlọ́run.
Ẹjọ́ wọ́n ṣàfẹ́ ṣẹjọ́, ẹ ṣàfẹ́ ṣẹjọ́, ẹ ṣàfẹ́ kí Muyideen òun rẹ́jọ́ he. You think you have the case. Wọ́n ti wá gbàgbé ilẹ̀. Lẹ́yìn tẹ́ ẹ gbàgbé ilẹ̀ tán, Oríyọmí Hamzat ló tẹ̀lé wá. Oríyọmí ò tẹ̀lé wá pé à, kí ló ṣẹlẹ̀ Àgbàlá Gabriel, kí ló ṣẹlẹ̀ sí ẹ̀yin àti Muyideen? Àkòyẹ kórí bẹ́ẹ̀, ẹ ti bínú jù, ẹ bá má ṣe báyẹn náà. Ah, no, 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 ẹ bá má ṣe báyẹn. Muyideen, ìwà tí wọn náà wò dá. Àgbàlá Gabriel, ìwọ náà bùkún yìí. Oríyọmí ò gbé ìgbésẹ̀ yẹn níṣọ́ bẹ́ẹ̀ ṣe bó ti ó dẹ̀ ti lọ́jọ́ pé wọ́n ta ilẹ̀ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ State ní iṣẹ́ mọ̀. Oríyọmí Hamzat ló ṣe níṣó bẹ́ẹ̀. Ó lè wọ́n ní wọ́n ní ìwé kankan tí yóò gbé jáde, á lọ disgrace ẹ̀ wá bẹ́ẹ̀ ni. Àgbàlá Gabriel òkú mọ̀ pé wọ́n ń bọ̀. Nígbà tó ń dé tó Oríyọmí ní òun àgbà ìwé ilẹ̀, ìwé ilé, wọ́n sì gbé jáde fún àbí òborúkọ ẹ̀ bẹ́ẹ̀. Tẹ bá wò dáadáa, Oríyọmí fẹ́ sign fún Muyideen, plan work ni. Ìyàwó ẹ̀gbọ́n fẹ́ sign, Muyideen ní kó má sign. Tẹ bá rántí, tẹ bá gbàgbé, jẹ́ ká máa ra wọn rẹ̀. Tá a bá sọ̀rọ̀ látọjọ́ yìí, tá a bá kọ́mọ Oríyọmí Hamzat, àjọ ṣiṣẹ́, pàṣẹ àjọ ṣiṣẹ́ media yìí, àjọ ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní o. Oríyọmí, nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tá a sì ń sọ yìí, ọ̀gá ni mo jẹ́ fún ẹ. Lọ wádìí, lọ béèrè dáadáa. Ìgbà tẹ́mi ti ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, Oríyọmí Hamzat ò tí ì máa sọ̀rọ̀ nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí. Ó bá mi lẹ́nu ẹ̀ ní so mo gbé sí gbogbo ẹni mo fi lè sọ̀rọ̀ sí ẹ. And I'm also a trained broadcaster. Ìgbésẹ̀ tó o gbé pẹ̀lú àwọn mùsùlùmí ìsọnù yẹn sórí pé ó ti ń lẹ́yìn. Ṣùgbọ́n Ọlọ́run ń bẹ lókè. Sèyíkì Fọlọ́runṣọ́ ńlẹ́ o. Bóyá kẹ́ bẹ̀rẹ̀ sí lọ máa jókòó sórí awọ báyìí.
Ok, kò sí wèrè. Ó yá, ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́, ẹ wá bá mi, ẹ máa bá mi mọ́, ẹ máa gbọ́ kínní o. Àwọn irọ́ gbàǹkọ̀gbì tí Muyideen pa mọ́ Àgbàlá Gabriel tó jẹ́ yàláyà defamation of character, and that gbogbo àwọn èèyàn Àgbàlá Gabriel pátá, please, we need to stand up right now. Eléyìí ò kì í sọ̀rọ̀ ẹnu mọ́ o, action ni o, action ló kù o. Ẹ jọ̀ọ́, we need action. Ọ̀rọ̀ yóò kì í sọ̀rọ̀ ẹnu mọ́ o, kì í sọ̀rọ̀ ẹnu mọ́. Yes, kì í sọ̀rọ̀ ẹnu mọ́, we need action. Ó yá, ẹ máa gbọ́ o, ẹ gbọ́, ẹ gbọ́ o, ẹ gbọ́ àwọn nínú àwọn irọ́ tí Muyideen pamọ́ Àgbàlá. Mo bọ̀, gbogbo ẹ̀ pátá la máa pè ní kọ̀ọ̀kan. Orí ti dàrú, ṣe bẹ́ẹ̀ yá wèrè ni. Ó yá, ẹ máa mọ̀ pé Muyideen gangan ló ní case pẹ̀lú Àgbàlá. Ẹ máa gbọ́. Number one.
Gabriel, inú àkáǹtì Àgbàlá Gabriel ni gbogbo owó tí ẹ̀yin àgbáyé dá fún mi. Inú àkáǹtì Àgbàlá Gabriel ni gbogbo owó yẹn wà o. Àgbàlá Gabriel ò fún mi ní one kọ́bọ̀ nínú gbogbo owó yẹn. Èmi ò dẹ̀ wá fi ṣèjà, mi ò fi.
Ó ní Àgbàlá Gabriel fóun ní 1 kọ́bọ̀ nínú gbogbo owó yẹn. Ó ní kíni? Ó lágbàlá Gabriel fóun ní 1 kọ́bọ̀ nínú gbogbo owó yẹn. Number one, àkọ́kọ́, irọ́ ló pamọ́ pásítọ̀ yẹn, because a rí ilé eyín èèyàn ṣe a rí ilé àbí àbá àrí ilé? Mo ń béèrè, ṣe a rí ilé àbí àrí ilé? A rí ilé náà. Ẹ A rí ilé, a rí ilé náà, ilé náà dà? Ṣèbí ilé rèé. This is the ilé, a rí ilé. Ó dẹ̀ ní wọn ò fẹ́ wọn kọ́bọ̀. Ṣé pépà ló fi kọ́ ilé yìí? Àà, ṣé pépà ló fi kọ́ ilé yìí? Ẹ jẹ́ ká béèrè, ṣé pépà ló fi kọ́ àbí pẹ́ńsù ló fi kọ́? Ẹ ṣé kò ṣe owó ló fi kọ́? Mo béèrè, ṣé kò ṣe owó ló fi kọ́? Oní kò fẹ́ wọn kọ́bọ̀. Eléyìí ńkọ́? Eléyìí ò ju wọn kọ́bọ̀ lọ. O ti o parọ́ mọ́ pásítọ̀ yẹn bíbá yìí o. Ẹ tún wò ó, ẹ wo lẹ́yìn ilé ńkọ́, ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù. Ẹ wo ọjà nínú ṣọ́ọ̀bù. Ṣebí wíní lórí burúkú òun rèé. Ẹ wo ọjà lẹ́yìn ọmọ àlè, ṣebí ọjà rèé. Ó dẹ̀ ní wọ́n fún ẹ ní one kọ́bọ̀. Òní kò fún ẹ one kọ́bọ̀. Ó parọ́ mọ́ pásítọ̀ yẹn ní nà. Ẹ wo ọjà bó ṣe ọ̀ọ̀ oléyàn kò fún ẹ ní one kọ́bọ̀. Mo jẹ́ ń bọ̀ fídíò bíṣọ́ọ̀bù yẹn dàgbọ́n dànù. Bí kò ṣe fún ẹ ní one kọ́bọ̀ yẹn, Muyideen, wàá mú proof ẹ̀ jáde, wàá mú proof ẹ̀ jáde fún wa ní ilé ẹjọ́. Ṣùgbọ́n wàá mú proof ẹ̀ jáde. Ṣùgbọ́n ẹ wo ṣọ́ọ̀bù, ẹ wo ṣọ́ọ̀bù, ẹ wo ṣọ́ọ̀bù, ẹ wo ṣọ́ọ̀bù.
Wọ́n ní dádì àrí ṣọ́ọ̀bù Muyideen rí ṣẹ́ǹtà. Èló làwọn chájà yìí àti chájà lélẹ̀ yẹ, èló lẹ́ ń ta?
Àwọn ilé 800.
Wọ́n á kí àwọn èèyàn. Ẹ tún chájì ni.
Ẹ à ń ṣe chájì náà.
Very good. Kí àwọn èèyàn, kí àwọn èèyàn, kí àwọn èèyàn. Sáàrọ̀ mi tútù, Muyideen.
Omi omi tútù wà.
Sáàrọ̀ mi Fún alómi tútù, fún amọ̀ tútù. Kí àwọn èèyàn, kí àwọn èèyàn, kí àwọn èèyàn.
Àrí mọ́ tútù. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olùrànlọ́wọ́ wa, a kí yín o, ẹ ṣé o, ẹ kú tọ́jú wa o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ ńgbà kankan.
Àmín. Ó tó.
Ó dẹ̀ sọ pé ó ní Àgbàlá Gabriel ló fóun ní one kọ́bọ̀. Ṣèbí ilé kọ́ la ti rí. Ó dẹ̀ ní kò fóun ní one kọ́bọ̀. Ah, kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Jẹ́ ká gbọ́ irọ́ ẹlẹ́ẹ̀kejì o.
Mr. Kẹ́hìndé yẹn, ó ti fẹ́ ṣe físà àti pásítọ̀tì Amẹ́ríkà fún mi ńgbà kan. Àgbàlá Gabriel dínà rẹ̀, ó takùn dí, ó ní kò gbọdọ̀ mú mi.
Ó sọ pé Àgbàlá Gabriel dínà rẹ̀. Wàá mú proof conversation ibi tí Àgbàlá Gabriel ti bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀, wàá mú proof ẹ̀ jáde. Ibi tí Àgbàlá Gabriel ti bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀ wípé kó má ṣe visa yẹn, wàá mú proof yẹn, wàá mú jáde o. We need the proof. Wàá mú proof yẹn jáde. Rárá, wàá mú kíni? Wàá mú proof yẹn jáde o. Ìwé ẹlẹ́kejì nìyẹn o. Ìwé ẹlẹ́kẹta.
Mo ń lọ, mo kàn fi ìyànnà náà ọ̀rọ̀ ni. Mr. Kẹ́hìndé yẹn, òun náà ló tún wá tún donate màálù tá a fi ṣe wedding, tèmi àti ìyàwó fi ṣe wedding. Màálù tá a lò tá a fi ṣe wedding jọ wedding, Mr. Kẹ́hìndé yẹn ló fi màálù yẹn ránṣẹ́. Mr. Kẹ́hìndé yẹn náà ló tún wá lọ mimic, ló tún lọ ṣe fídíò recording ẹ, ló tún lọ ṣe audio recording mimic. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ o. Mr. Kẹ́hìndé yẹn, à ń pe àwọn kan máa.
Ó padà jẹ́wọ́ fún wa wípé ìwọ ló sọ̀rọ̀. So ó parọ́ mọ́ Mr. Kẹ́hìndé àtàgbàlá Gabriel níbi kìíní, torí ó sọ pé Àgbàlá Gabriel àti Mr. Kẹ́hìndé wọ́n jọ ṣe kíni, wọ́n jọ collaboration, àbí?
Àwọn kan máa ń ṣe àwọn, à ń pe àwọn kan ní mimic. Kò sí ohun ẹni tí àwọn yẹn ò lè lò. Àwọn yẹn ni Mr. Kẹ́hìndé lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí wọ́n lo ohùn mi, wípé kí wọ́n sọ pé èmi fẹ́ gba 5 million, pé kí n lè die down, kí n lè fẹnu mi die down case tó wà láàrin èmi àti Àgbàlá Gabriel.
Mr. Muyideen.
Ìyẹn ní Aláàjì.
Kí ni Mr. Kẹ́hìndé ó ṣe lọ ṣe báyìí?
Irọ́ ẹlẹ́kẹrin, torí ó padà jẹ́wọ́ wípé irọ́ ló pa, wípé wọ́n ló sọ̀rọ̀. Ìyá irọ́ ẹlẹ́karùn-ún.
Yẹn Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ìlòun àti Àgbàlá Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀, tí Àgbàlá Gabriel ti ń rí pé à òun mà ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ìlú lẹ̀dí àpòpọ̀ mọ́ Kẹ́hìndé yẹn tó fi mimic ohùn mi láti fi bà mí lórúkọ jẹ́.
Ṣé ń gbọ́? Irọ́ ẹlẹ́kẹ̀ ṣẹlẹ́kẹ̀fà lélẹ̀ àbí ẹlẹ́karùn-ún? Ìyá irọ́ ẹlẹ́keje.
Ẹ jọ̀ọ́, ẹ màá fẹ́ kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run. Ní tí ọba ṣe gbé èèyàn, èèyàn sọ jáde, ó léwu, ẹ̀ṣẹ̀ ní níwájú Ọlọ́run.
Èmi àti yín àjọ sọ̀rọ̀ pa 5 million kankan pé ẹnìkan kan fẹ́ fún mi five.
Nínú àwọn irọ́ yẹn, èyí tó ní agbára díẹ̀, ẹ jẹ́ ká gbọ́ ilé.
Àti pé ẹ̀sìn wo mo wá ń padà ṣe báyìí, pé ṣé mo sì tún lọ church? Mo lèmi ò lọ church mọ́ o. Ọkàn mi tiẹ̀ ti yọ kúrò ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Mo ní meanwhile, nígbà tí odidi pásítọ̀ tó bá lùyàn ní odidi adúrú jìbìtì bẹ́yẹn, àá.
Ẹ ti rí, ó ní Àgbàlá Gabriel lu jìbìtì, á wá mú proof ẹ̀ wá. Ìgbọ́n nǹkan tí wèrè ń sọ, ìgbọ́n nǹkan tí wèrè Muyideen ń sọ, ìyá gbọ́n nǹkan tó sọ.
Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run lórí gbogbo ohun tá a bá ń ṣe. Ìbẹ̀rù Ọlọ́run ó ṣàgbà ohun gbogbo. Ìwọ afitọ́ sínú, ìwọ afitọ́ dúdú sínú tún funfun jáde. Bẹ̀rù Ọlọ́run. Wọ́n gbówó fún ọ pé o gbé fọ́rẹ́ rẹ̀, o gbé owó olówó náà, o ní ó gbalé ẹjọ́ lọ. Bẹ̀rù Ọlọ́run. Ọ̀rẹ́ rẹ lọ rìn àjò, kó tó tìrìn àjò dé, o ti gbàyàwó mọ́rẹ́ rẹ lọ́wọ́. Bẹ̀rù Ọlọ́run. Ìwọ kíátíkà tí láńlọ́ọ̀dù gbélé lé lọ́wọ́, O torí owó.
Wèrè ń ṣe wáàsí. Wèrè, ṣé wáàsí ló ń ṣe fún wa ni? Wèrè, ó ní ẹnìkan gbalé ẹjọ́ lọ. Wèrè, kí ni wọ́n ṣe? Àwọn tó ń tiẹ̀, kí ni wọ́n ṣe fún wọn sìn? Ẹ ṣé hospital ni wọ́n gbà lọ fún ẹ? Ẹ wèrè, hospital lọ gbà lọ àbí? Níbo làwọn gbà lọ? Hospital lọ gbà lọ. Gbogbo yín ti ń ṣe èrè papọ̀, gbogbo yín, orí gbogbo yín ti yí, àtàwọn tó wà lẹ́yìn ẹ̀, àtàwọn tó ń support ẹ̀, tó ń fún ẹ lówó, orí gbogbo yín pátápátá ó ti yí, àwọn wèrè mọ́ wèrè.
Ó fún láńlọ́ọ̀dù ní májèlé jẹ. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ìbẹ̀rù Ọlọ́run ó ṣàgbà ohun gbogbo. Ẹni a wí fún ọba jẹ́ ọgbọ́, ẹni a sọ̀rọ̀.
Wèrè, ṣé ìwọ bẹ̀rù Ọlọ́run, Muyideen? Ṣé ìwọ bẹ̀rù Ọlọ́run, Muyideen? Mo béèrè, ṣé ìwọ bẹ̀rù Ọlọ́run ló ṣe nǹkan tó ṣe? Òun ṣe wáàsí fún wa. Wèrè, ìwọ bẹ̀rù Ọlọ́run? Ẹ o ní ẹnìkan gbéyàwó fẹ́ nìkan, kó tó dé, ó gbàyàwó, ó gbalẹ̀ ẹjọ́ lọ. Wèrè, àwọn tó wà lẹ́yìn ẹ̀, kí ló ṣe fún wọn? Hospital ló gbà lọ àbí? Wáyé táwọn náà ṣe gbalẹ̀ ẹjọ́ lọ? Wèrè, òun ṣe wá ìwọ náà ó fẹ́ sọ̀rọ̀ ẹ́ di motivational speaker. Wèrè, ó ti yí lórí, ó gbádùn, ó sick. Wo ibi tó ń tiẹ̀ lọ́ fẹ́ bá yé jẹ́ pátápátá ni.
Sọ̀rọ̀ fún ọba jẹ́ ọgbà. Wọ́n ní kọ́bọ̀ sàmì lọ́jọ́sí, ó ṣe fáàrí, ó su dídùn, ó su ó pọ̀, ó tún su olómi sororo. Ọ̀rọ̀ yìí dífá fún pé bí a bá ń báya ẹni ṣeré lórí pápá ìṣeré fọ́níṣọ̀, bí bá ń yẹ̀dí gẹ̀rẹ̀rẹ̀, àtìláwí ọ̀padà wọ fùrọ̀ ẹ̀ ni. Ọ̀rọ̀ tá a ní bàbá ọmọ gbọ́, bàbá ní ó parí ẹ̀ nígbẹ̀yìn. Nǹkan ju nǹkan lọ, wèrè ń sá fún ẹlẹ́dẹ̀, kò ní jẹ́ ẹlẹ́dẹ̀ òbú ń jẹ. Ìwà ẹlẹ́rìí ọkàn ló tún gba ayé kan báyìí. Ìmáàmù tó ń bá ìyàwó àáfàá sùn yóò tú mọ́sálásí ni. Ìwà ẹlẹ́rìí ọkàn lẹ́rí yẹn. Pásítọ̀ tí ń bọ́mọ ìjọ sùn yóò tújọ ni. Ìwà ẹlẹ́rìí ọkàn lẹ́rí yẹn. Ọ̀rẹ́ tó ń jin ọ̀rẹ́ rẹ̀ lẹ́sẹ̀ yóò fa okùn ọ̀rẹ́ já ni. Ìwà ẹlẹ́rìí ọkàn lẹ́rí yẹn. Ọmọ ìyá tó ń ṣàbòsí ọmọ ìyá rẹ̀ yóò fa okùn ẹbí já ni. Ìwà ẹlẹ́rìí ọkàn lẹ́rí yẹn. Ẹ jẹ́ á máa lẹ́rìí ọkàn.
Wèrè, gbogbo nǹkan tí bọ̀bọ́ yìí ṣe náà ló ń sọ. Ṣé ìwọ ní ẹ̀rí ọkàn? Ẹ wèrè, ṣé ìwọ ẹ̀rí ọkàn wo ni ìwọ ní? Àṣìírí mo béèrè, ṣé ìwọ ní ẹ̀rí ẹ̀kọ́ kankan báyìí? Wàláì, gbogbo nǹkan tó wà lára ẹ̀ gangan ló lóun fi ń ṣe wáàsí. Ọlọ́run, gbogbo òṣì tó wà lára ẹ̀ ló fi ń ṣe wáàsí. Ìwọ tó lẹ́rù ọkàn, o ò ní bẹ̀rù Ọlọ́run, o ò bẹ̀rù anything, o kàn òun wà bí àṣetánì burúkú. Ẹ̀yin èèyàn, ẹjọ́ tó gidi Ọlọ́run, let us stand fún Àgbàlá Gabriel. Yes, wọn gbọ́dọ̀ yàn jẹ o, wọn gbọ́dọ̀ yàn jẹ, wọn gbọ́dọ̀ yàn jẹ, torí pé kí ni a ní gbà. Any place tó bá lọ, we be there. Please, If you wish to stand with Agbala Gabriel, bó jẹ́ owó ni, ẹ jẹ́ ká ná. Ẹ jọ, action, ẹ jẹ́ ká ná. Ilé ò kì í ṣọ̀rọ̀ ẹnu mọ́, action lè báyìí, action ló kù báyìí. Please, I stand with Agbala Gabriel. Ọlọ́run yọ yín pé wọ́n ti bá TikTok mi fún 8 days. I stand with Agbala Gabriel. Any place tó bá lọ báyìí, a máa dúró kí ìdìgbà pẹ̀lú kíni wa, pẹ̀lú kíni black card àbí kí ló máa ń pè, cardboard. Confirm ló gbọ́ yẹn. Confirm ìmọ̀ àgàmbá yìí ló sọ bẹ́ẹ̀. Àwa máa dúró tán. Wọ́n fẹ́ yan pásítọ̀ yẹn jẹ ní àdé nígbà. You no go gree, no go do wetin, no go gree. At last, at last iná nígbà tá lọ́ta bọ̀, wèrè mi ní ó padà jáde tó ń tọrọ owó náà ni. Wèrè ó lọ́wọ́ ṣiṣẹ́. Àwa ta kéré yìí gan, à ń ṣiṣẹ́. Wèrè àgbàlagbà ọmọ 40 plus kó máa tọrọ owó fún nígbà gbogbo gbà. Wèrè, ṣé ó wáyé wá ṣiṣẹ́ àbí kó ṣáà máa tọrọ owó fún ẹ, kó máa tọrọ owó fún ẹ ló fẹ́? You are the most stupid person on earth. Ó bàbá yẹn tó bá mọ̀, you are the most stupid person on earth. Kó máa tọrọ owó, kó máa tọrọ owó láàárọ̀, kó máa tọrọ owó lọ́sàn-án, kó máa tọrọ owó ní gbogbo gbà. Àbí o fẹ́ ṣiṣẹ́? Àbí o fẹ́ ṣiṣẹ́? Wèrè, torí tiẹ̀ lọ́lọ́run ṣe dáhùn èèyàn, àbí ẹ nítorí tiẹ̀ lọ́lọ́run ṣe dáhùn èèyàn? Gbẹ́ni lọ ṣiṣẹ́ jọ, wọ́n wá nǹkan ṣe. Àwọn èèyàn ò dáwó, àwọn èèyàn kí ni, àwọn èèyàn ò dáwó.
Tó ń bẹ láyé,
Ẹgbẹ́ kan tí mo lè tún sọ bí.
Lára wọn ni màdàrú wà.
Ẹgbẹ́ kan tó tún sọ.
Bí ìjà bá ń bẹ láàrin
Kò sí. Ok, ó ní kinní kan, ara wọn ni màdàrú wà. Èèyàn jẹ́ má bínú, màdàrú wo ló tó bọ̀bọ̀ yìí láyé yìí? Èmi ò tí rí màdàrú tó tó. Màdàrú wo ló tó bọ̀bọ̀ yìí? Ta ni màdàrú tó tó láyé yìí? Mi ò tí ì rí. Wọn ní number one àgbáyé màdàrú. Wèé ẹ̀ gbọ́dọ̀ wò.
Bí ìránṣẹ́ Ọlọ́run ṣe wà, bẹ́ẹ̀ náà ni ìránṣẹ́ èṣù wà o. Ìránṣẹ́ èṣù tó ń bẹ láyé, lára wọn ni màdàrú wà.
Ẹjọ, ìránṣẹ́ òṣù wo ló tó bọ̀bọ̀ yìí? Wèrè, ó ń ṣe gbogbo wáàsí wèrè tó, gbogbo wáàsí tó ń ṣe, gbogbo àbúrúkú ló fi ń ṣe wá ló lò fún wa láì. Ló ń ṣe wáàsí wàláì tàláì. Wọ́n gbọ́ wèrè.
Bí ìjà bá ń bẹ láàrin ọkọ àtìyàwó, màdàrú á sì pe ọkọ, á sọ aburú nípa ìyàwó fún ọkọ. Òun kan náà á sì tún pe ìyàwó, á tún sọ aburú nípa ọkọ fún ìyàwó. Bí ìjà bá ń bẹ láàrin ọ̀rẹ́ méjì, màdàrú á pe ọ̀rẹ́ kìíní, á sọ aburú nípa ọ̀rẹ́ kejì fún un. Bí ìjà bá ń bẹ láàrin ẹ̀gbọ́n sábúrò, màdàrú á pe àbúrò, á sọ aburú nípa ẹ̀gbọ́n fún àbúrò. Òun kan náà yóò pe ẹ̀gbọ́n, á sọ aburú nípa àbúrò fún ẹ̀gbọ́n. Bí ìjà bá ń bẹ láàrin bàbá sọ́mọ, màdàrú á máa pe ọmọ, yóò sì sọ aburú nípa bàbá fún ọmọ. Òun kan náà.
Ìwọ ńkọ́? Ìwọ ṣé ìwọ ò wúwa ò sọ̀rọ̀ aburú Àgbàlá Gabriel? Gbogbo wáàsí tí tọmọ burúkú yìí ṣe, wàláì, gbogbo wáàsí tó ń ṣe pátápátá rẹ̀ ló ń bá wí.
Láàrin
Wàláì tàláì, Muyideen, wọn kò fẹ́ kó bẹ́ẹ̀ ni o. Wàláì, wọn fẹ́ kó bẹ́ẹ̀, gbàgbé ẹ̀. Àgbàlá Gabriel gbogbo ló ní right láti sùn ọ́. So ẹ jọ yéèyàn, please, ẹ jẹ́ ká dúró tán, ẹ já dúró pẹ̀lú everything. Yes, if you wish to support Àgbàlá Gabriel, o lè kàn sí mi lórí WhatsApp lórí 09138403276. Kí gbogbo mùsùlùmí ayé kó lọ tò sẹ́yìn àwọn afáyẹn, wàláì, máa tò sẹ́yìn Àgbàlá Gabriel. Ẹ̀yin Christian, this is the time for you to stand. Torí àwọn wèrè yìí ló fẹ́ sọ́ dìjẹ́ ẹ̀sìn. Àdèlè sọ wípé kẹ́yìn Christian wá dákẹ́kẹ́ máa wò pẹ̀lú ọ̀tọ́ fẹ́ ṣe yìí, ìyànjẹ burúkú lélẹ̀. This is bàbá ìyànjẹ. So ẹ̀yin Christian, tẹ́ bá dúró tán, we got to support you. Àwọn máa support yín pa, àwọn máa dúró tí yín tán pa. Ẹ gbàgbé ẹ̀. Any place wey they go, we go carry banner, oya, justice for Àgbàlá Gabriel. Ẹ gbàgbé, àwa dúró tán. Ọlọ́run, àwọn ò fọ́ o, àfọ àti àbáyé ló ń sọ̀rọ̀. Respect. Èmi mo dúró gidigba, àwọn ò fọ́. Ọlọ́run, Àgbàlá Gabriel kò ní jábọ́.
Àgbàlá Gabriel kò ní jábọ́ lágbára Ọlọ́run. Àgbàlá Gabriel kò ní jábọ́ ní agbára Ọlọ́run. Gbogbo eré tó ń sá pátá lórí kí pásítọ̀ yẹn lè jábọ́, gbogbo ẹ̀ pátá yóò máa já sófo ni. Wala hawla wala quwwata illa billahi ali azim. Ọlọ́run máṣá wọlá pé wọ́n ló sọ wípé inna awliya Allah la khawfun alayhim wala hum yahzanun. Ìwọ ló ní dáadáa ju àwọn wòlíì Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, la khawfun alayhim, kò sí pàyà fún wọn, wala hum yahzanun, kò dẹ̀ sí ìbànújẹ́ kọ̀ọ̀kan fún wọn. Àgbàlá Gabriel, ẹ má fọ o, ẹ má pàyà o. Lára àwọn àdánwò táwọn ẹlọ́ọ̀ máa ń rí nìyẹn. Ọlọ́run á fẹ́ fi confirm pé, ah, are you really man of God? Wọ́n fẹ́ fi dán yín wò ni. Bùtẹ́ ẹ má fọ, àwa máa dúró tán. Ọlọ́run ọba ẹ Al-Qur'ani gbọ́, a máa dúró tán. Wallahi tallahi sùnmọ́ pìlẹ̀ lẹ́sí láìláìlá wa. Ọlọ́run, àwa máa dúró tán. Yàsín Àgbàlá Gabriel, wọ́n gbé yín lọ sẹ́niwìẹ̀. A máa pariwo, wọ́n fẹ́ yàn yín jẹ ni, wọ́n fẹ́ yan Àgbàlá Gabriel jẹ ni. Gbogbo ẹ̀yin ayé, wọ́n fẹ́ yan Àgbàlá Gabriel jẹ ni o. Ìyànjẹ lélẹ́yìí o, ìyànjẹ ni o, ìyànjẹ ni o. Ṣé èèyàn máa tún ṣoore dáràn ẹ? Ṣé èèyàn máa tún ṣoore jẹ kábàámọ̀? Èmi ò gbọ́ ibi tí yóò ti ṣoore jẹ kábàámọ̀ o. Ìyànjẹ ni o. Gbogbo ẹ̀yin ayé, gbogbo ẹ̀yin adájọ́ ayé, gbogbo ẹ̀yin ọlọ́pàá, wọ́n fẹ́ yan pásítọ̀ yìí jẹ ni o, wọ́n fẹ́ yan jẹ ni o. Ẹ wo ẹ̀yin ayé, wọ́n fẹ́ yan pásítọ̀ yìí jẹ ni o, nítorí pé ó dákẹ́, kò sọ̀rọ̀. Wọ́n rò pé bóyá dídìrín ni, kò mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n fẹ́ yan jẹ ni o. Ẹ̀yin ọlọ́pàá, wọ́n fẹ́ yan jẹ ni o. Wọ́n parọ́ mọ́ ni o. Bọ̀bọ́ Muyideen yìí, ẹ wo, inú kọ́tà ló ti rí. Ó kọ́lé fún, ó ralẹ̀ fún, ó fún nílẹ̀. Àgbàlá Gabriel fún ẹ gangan ló fún Muyideen nílẹ̀. Ẹjọ́ torí tó lọ́hùn, gbogbo ẹ̀yin adájọ́, gbogbo ẹ̀yin ọlọ́pàá, wọ́n fẹ́ yan Àgbàlá Gabriel jẹ ni o. Ìyàn jẹ ni o. Àwọn àfáà yìí fẹ́ yàn jẹ, wọ́n fẹ́ yàn jẹ ni o. Àmọ̀kọ́ tí má nìyẹn ṣe o. Wọ́n fẹ́ yàn jẹ ni o. Ìyàn jẹ ni o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.